Tẹríba kí a gbàdúrà.
Bow down your head and let us pray.
Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀, a gbé ọ ga, yìn ọ́ lógo, gba ọpẹ́ wa.
Everlasting Father, God of light, we exalt you, we praise you, and our thanks in the name of Jesus Christ.
À ń lọ sínú wákàtí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ọ̀sẹ̀ yìí. Ọlọ́run alààyè, Olúwa máa bá wa lọ.
We are going into the miracle hour for this week. The living God go with us in the name of Jesus Christ.
Wọ́n ní ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ayé wa.
You are the miracle worker. Do your work of signs and wonders in our lives in the name of Jesus Christ.
Ràn wá lọ́wọ́, Ẹlẹ́dàá.
Help us, O Lord.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Hear our prayer. In the name of Jesus Christ, our Lord and Savior.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Give thanks to the Lord
fún wákàtí ọ̀wọ̀ tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti mà láyọ̀ àti àlàáfíà.
for this time which He has given us the grace to be in good health and in joy.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ báyìí ká tó gba àdúrà.
The word of God we are about to hear before we go into prayer.
Ogun tó lágídí.
A stubborn warfare.
Ogun tí ó lágídí.
A stubborn warfare.
Arákùnrin àti arábìnrin mi.
My brothers and my sisters,
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú Bíbélì,
just as we learned from the Bible,
ìtú tí Sàtánì pa lọ́run
what the devil did in heaven
ká tó lé wá sí ayé.
before he was chased to this world.
Ilé ayé la lé Sàtánì wá.
The devil was chased into this world.
Ilé ayé yẹn náà lọ́lọ́run dẹ̀ rán wa wá.
It is that same world that the Lord has sent you and me.
So ilé ayé, ilé ogun ni.
So this life is battle.
Inú ogun la bí wa sí.
We are born into battle.
Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ jagun yẹn.
So also we must fight that battle.
Ṣùgbọ́n ogun tá a fẹ́ jà yìí, a lè jà á nípa agbára wa,
But this battle we are about to fight, we cannot do it with our own power,
bí kò ṣe nípa agbára Ọlọ́run alààyè.
if not by the power of the living God.
Ọlọ́run dà wá sọ̀rọ̀ kan nínú Bíbélì
And God mentioned something in the Bible
pé nígbà tí ogun yìí bá dìde,
that anytime this battle arises, I will call on Him.
pé ká ké pe òun. Ẹ bá mi ka ìwé Jeremáyà
Let's read the book of Jeremiah,
33:3.
chapter 33, verse 3.
Ẹ ṣí Jeremáyà 33:3.
Jeremiah chapter 33, verse 3.
Ó ní, ké pè mí, èmi ò sì dá ọ lóhùn.
Ké pè mí, èmi ò sì dá ọ lóhùn.
Èmi ò sì fi ohun ńlá àti alágbára hàn ọ́
Èmi yóò fi ohun ńlá àti alágbára hàn ọ́ kí ìwọ kò mọ̀.
tí ìwọ kò mọ̀.
Say, call on me, and I will answer thee, and show thee great and mighty things which thou knowest not.
Ọlọ́run fúnra ẹ̀ mọ̀ pé ogun bẹ láyé.
God knew himself that there is war in the world.
Ṣùgbọ́n ó wá sọ fún wa pé nígbà tí ogun yìí bá dìde,
But he's now telling us that anytime this battle arrives, that we should call on him.
ká ké pe òun. Ké pè mí yẹn ní àdúrà.
Call on me means prayer.
Òun ní àdúrà.
It is prayer.
Ogun tó bá lágídí,
Any stubborn warfare,
ogun yẹn nílò àdúrà tó lágídí.
such warfare is in need of a strong prayer.
Ogun tó bá lọ sọ pé òun lágídí,
Any warfare that say it is stubborn
òun náà nílò àdúrà tó lágídí.
is in need of a stubborn prayer.
Àwọn ọmọ Ọlọ́run a ò gbọ́dọ̀ ya ọ̀lẹ.
We the children of God must not be lazy.
Láéláé.
Never.
Ogun tó bá lóun lágídí yẹn,
Any warfare that say they are stubborn,
ẹ ránṣẹ́ àdúrà ló lágídí sí.
send a message of prayer that is stubborn to it.
Praise the Lord.
Hallelujah.
Kì í ṣe pé ká jókòó tẹ́tẹ́rẹ́,
Not that we'll just sit and feel relaxed
ká máa ké pé ogun wà, ogun wà, ogun wà.
and be clamoring that there is warfare, there is warfare.
Ọlọ́run fẹ́ ká ké pe òun nígbà tí àti Sàtánì bá gbéṣẹ́ ẹ̀ dé.
God wants us to call him anytime the devil comes around.
So ká ké pè nínú àdúrà.
So we should call on him in prayer.
Ké pè mí yẹn àdúrà ni.
That call on me means prayer.
Ogun tó lágídí nílò àdúrà tó lágídí.
A stubborn warfare is in need of a stubborn prayer.
Àdúrà tó níná nínú.
A prayer that has fire
Òun nìkan ló lè ṣẹ́gun ogun tó lágídí.
is the only one that can conquer a stubborn warfare.
Praise the Lord.
Hallelujah.
Ogun tó lágídí yẹn, ó nílò àdúrà tó níná nínú.
A stubborn warfare is in need of prayer that has fire.
So o ò gbọ́dọ̀ ya ọ̀lẹ.
So you must not be lazy.
Ó sì dájú pé kò sí ogun tó kọjá agbára Ọlọ́run.
And it is sure that there is no battle that is beyond the power of God.
Bó o bá lè gba àdúrà, ó di dandan kó o dé oríta àbáyọrí.
If only you can pray, it is a must for you to get to the junction of breakthrough.
Bó o bá lè gba àdúrà, ogun á borí ẹ̀.
If you cannot pray, That warfare will overcome you.
Ṣùgbọ́n tó o bá ti lè gba àdúrà, àdúrà ló lè fi bá Ọlọ́run sọ̀rọ̀.
But if you can pray, it is prayer that you can commune with God.
Bó o bá ti lè gba àdúrà tó o fẹjọ́ ogun yẹn sùn Ọlọ́run, ó di dandan kó o dórí ìta àbáyọrí.
The moment you can pray and you report such warfare to God, then it's a must for you to get to the junction of breakthrough.
O gbọ́dọ̀ gba àdúrà àgbàyọrí.
You must have a successful prayer because
Nítorí pé o lè la ẹnu láti bá Ọlọ́run sọ̀rọ̀.
you can open your mouth to talk to God.
Ṣùgbọ́n tí o bá lè ṣe eléyìí, ó di dandan kó ogun borí ẹni ọ̀hún o.
But if you cannot do this, then it's a must for that battle to overcome one.
Mo gbàdúrà fún ogun ayé ò ní borí ẹ.
I pray the warfare of the world will not overcome you.
Ẹ jẹ́ ká lọ sí inú ìwé mímọ́.
Let us go into our Holy Bible.
Àwọn Ọba Kìíní orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 11.
First Kings chapter 12, we're starting from verse 3 to 11.
Wọ́n sì ránṣẹ́ pè é àti Jeroboam àti gbogbo ìjọ Ísírẹ́lì wá. Wọ́n sì sọ fún Rehoboam wípé, bàbá rẹ̀ sọ àjàgà wa di wúwo. Ǹjẹ́ nítorí náà, ṣé kí ìsìn bàbá rẹ̀ tí ó le àti àjàgà rẹ̀ tí ó wúwo tí ó sì fi sí wa lé ọrùn kí ó fẹ́rẹ̀ díẹ̀, àwa ó sì sìn ọ́.
Ó tó. Yes.
Okay, verse 3. That they sent and called him, and Jeroboam and all the congregation of Israel came and spake unto Jeroboam, saying, Their father made our yoke grievous. Now therefore make thou the grievous service of thy father and his heavy yoke which he put upon us lighter, and we will serve thee.
Jeroboamu, àjàgà tó wúwo ni bàbá rẹ̀ gbé sí wa lọ́rùn.
Jeroboam, a heavy and grievous yoke was put upon us by your father,
Ìsìn líle ló fi wá sìn.
and he made us to serve you rigorously.
Ìyà kékeré kọ́ ló fi wá jẹ.
And this is not a small offering that we go through.
Ṣùgbọ́n nínú ìjọba tiẹ̀ yìí,
But in this your government,
jẹ́ kí àjàgà yẹn jẹ́ kó rọrùn.
let that yoke be easy for us.
Ìwọ ọmọ Ọlọ́run tó ń wò mí lónìí, gbogbo àwọn tó gbé àjàgà wúwo dìde,
You children of God are watching me today. All those that are placed on you a heavy yoke,
ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá tó gbé àjàgà wúwo dìde,
the household warfare from father and mother's house that raised a strong yoke.
bó o ṣe sá fún wọn tó tọ́tọ́ pé wọn ò ní fi ẹ́ sílẹ̀.
As much as you run away from them and they see, it sees that they won't leave you.
Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà lónìí, àjàgà wọn á kọjú ìjà sí wọn.
I pray for you today that their evil yoke will turn to them in the name of Jesus Christ.
Gbogbo àjàgà tó tọ́ pé ò ní fi ayé ẹ̀ sílẹ̀,
Every yoke that said they won't leave your life,
ogun nílé tó tọ́ pé ò ní fi ayé ẹ̀ sílẹ̀,
even that stubborn warfare that said they won't leave your life,
lónìí òpin á dé bá ayé ẹ̀.
today separation will come and end up upon them.
Màá fẹ́ kó ṣe àmì yẹn kó níná nú.
I want you to echo that amen very well.
Àjàgà bàbá ńlá ẹ̀ tó sọ pé ò ní fi ẹ́ sílẹ̀,
That your forefathers' yoke that said they won't leave you,
lónìí ogun ọ̀run á dìde sí wọn.
today host of heaven will rise against them.
Ilẹ̀ á lanu á gbé wọn mì lójijì.
The ground will open up and swallow them suddenly.
Yes, kà á síwájú.
Let's read further.
Ó sì wí fún wọn pé, ẹ lọ ná títí di ijọ́ 3. Nígbà náà ni kí ẹ padà tọ̀ mí wá. Àwọn ènìyàn náà sì lọ. Rehoboam ọba sì bá àwọn àgbààgbà tí máa dúró níwájú Solomoni bàbá rẹ̀ nígbà tó wà láàyè gbìmọ̀ wípé, ìmọ̀ràn kí lè ẹ̀yin dá kí èmi kí ó lè dá àwọn ènìyàn yìí lóhùn. Wọ́n sì wí fún un pé, bí ìwọ ò bá jẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn yìí lónìí, tí ìwọ sì sìn wọ́n, tí ìwọ sì dá wọn lóhùn, àti tí ìwọ sì sọ̀rọ̀ rere fún wọn, wọ́n ó ṣe ìránṣẹ́ títí láé, ìránṣẹ́ rẹ títí láé. Ṣùgbọ́n ó kọ ìmọ̀ràn àwọn àgbààgbà tí ó kọ ìmọ̀ràn àwọn àgbààgbà
Ó kọ ẹ, ó ṣe kí ni? Ó kọ ìmọ̀ràn àwọn àgbààgbà, yes.
tí wọ́n bá dá, ó sì bá àwọn ìpẹ́ rẹ̀ tí wọ́n dàgbà pẹ̀lú rẹ̀, tí wọ́n sì dúró níwájú rẹ̀ gbìmọ̀.
Ó tó.
And he said unto them, Depart yet for thy days, then come again to me. And the people departed. And King Rehoboam consulted with the old man that stood before Solomon his father while he yet lived, and said, How do ye advise that I may answer these people? And they spake unto him, saying, If thou wilt be a servant unto these people this day, I will serve them and answer them and speak good words to them, then they will be thy servant forever. But he forsook the counsel of the old man, which they had given him, and consulted with the young men that were grown up with him, and which stood before him.
Yes.
Ṣùgbọ́n kọ ìmọ̀ràn àwọn àgbààgbà tí wọ́n bá dá, ó sì bá àwọn ìpẹ́ rẹ̀ tí wọ́n dàgbà pẹ̀lú rẹ̀, tí wọ́n sì dúró níwájú rẹ̀ gbìmọ̀. Ó sì wí fún wọn pé, ìmọ̀ràn kí ni ẹ̀yin dá kí Kí àwa kí ó lè dá àwọn ènìyàn yìí lóhùn tí wọ́n bá mi sọ wípé, ṣe kí àjàgà tí bàbá rẹ fi sí wa lọ́rùn kí ó fúyẹ́ díẹ̀. Àwọn ìpẹ́ẹ̀rẹ̀ tí ó dàgbà pẹ̀lú rẹ̀ wí fún un pé, báyìí ni kí ìwọ kí o wí fún àwọn ènìyàn yìí tí wọ́n bá ọ sọ wípé, bàbá rẹ mú kí àjàgà wa di wúwo, ṣùgbọ́n ìwọ mú kí ó fúyẹ́ díẹ̀ fún wa. Báyìí ni kí ìwọ kí o sọ fún wọn, ọmọdìrín mi yóò nípọn ju ẹ̀gbẹ́ bàbá mi lọ. Ǹjẹ́ nísinsìnyí bàbá mi ti gbé àjàgà wúwo kà yín, èmi ò sì fi kún àjàgà yín. Bàbá mi ti fi pàṣán nà yín, ṣùgbọ́n èmi ò fi àkéekèe nà yín.
But he forsook the counsel of the old men, which they had given him, and consulted with the young men that were grown up with him, and which stood before him. And he said unto them, What counsel give ye that we may answer those people who have spoken to me, saying, Make the yoke which thy father did put upon me lighter. And the young men that were grown up with him spake unto him, saying, Thou shalt thou speak unto this people that spake unto thee, saying, Thy father made our yoke heavy, but make thou it lighter unto us. Thou shalt thou say unto them, My little finger shall be thicker than my father's loins. And now, whereas my father did lade you with a heavy yoke, I will add to your yoke. My father hath chastised you with whips, but I will chastise you with scorpions.
Jeroboam ló jọba
Jeroboam was the one that was the king
lẹ́yìn bàbá ẹ̀.
after his father.
Àwọn ìlú wá bá Jeroboam.
Then the people of the town came to Joab.
Àjàgà tí bàbá ẹ̀ gbé lé wa lọ́rùn ó le nígbà tó jọba.
The yoke that your father placed on us is so heavy by the time he reigned.
So a bẹ̀ ọ́, jẹ́ kí àjàgà yẹn lákòókò tiẹ̀ kó fúyẹ́.
So I beg you, let that yoke during your time be lighter.
Jeroboam wá tọ̀ àwọn àgbààgbà lọ.
Then Jeroboam went to the old man.
Ohun báyìí báyìí làwọn èèyàn ń sọ.
That's also people have said so so thing.
Àwọn àgbààgbà wá sọ fún Jeroboam
Then the elders told Jeroboam
wípé Jeroboam, jẹ́ kí àjàgà àwọn èèyàn wọ̀nyí jẹ́ kó fúyẹ́.
that Jeroboam,
Tó bá lè máa bó bá yẹ fúyẹ́, gbogbo wọn ló máa máa ṣe ẹrú fún ẹ títí láéláé, wàá lè máa gbádùn wọn, wọ́n lè máa gbádùn ẹ.
let the yoke of these people be lighter. The moment it is light, they will continue to be your servant so that for you to enjoy them for long.
Bó ṣe rí náà lénìí nìyẹn, àwọn ọ̀dọ́ tó ń sọ pé kò sí àgbà.
That is how it is today for the youth that are saying there are no elders again.
Jeroboam wá kó lọ́dọ̀ àwọn àgbààgbà, ó wá tọ̀ àwọn ọ̀pẹ́ rẹ̀, àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tá ń bí wọn papọ̀ tó ń jẹ́ ẹgbẹ́ kan náà, ó tún lọ gba ìmọ̀ràn wọn.
Jeroboam left the place of the elders and now went to those that they are contemporaries, those of his mates, to counsel with them.
Ńgbà tó dé ọ̀dọ̀ wọn, àwọn ọ̀pẹ́ rẹ̀ jókòó, àwọn tó jẹ́ ẹgbẹ́ ẹ̀ tó ń jẹ́ ẹgbẹ́ tó ń jẹ́ youth,
And by the time he got to them, those people sat down. Those that their youth is age mate,
òun náà ó sọ bẹ́ẹ̀ fún wọn.
they also spoke the same thing to them.
Òun báyìí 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 làwọn ìlú sọ pé bàbá mi àjàgà tó gbé lé wọn lọ́rùn ó lè nígbà títí ẹ̀, ṣùgbọ́n àkókò títí ẹ̀ jẹ́ kó fúyẹ́, kí lẹ́yìn náà rí sí i.
That's also people in my hometown complain about the yoke my father laid on them that is so heavy that during my own reign I should make it lighter. What do you have to say to that?
Àwọn ọ̀dọ́ bíi títí ẹ̀ wá sọ fún mi pé
Even the youth like him also advised him that, can you see it?
ṣé ẹ rí ọba, ìyà wọn ò tí tó o,
King, their sufferness is not enough.
ṣe ni kó o fi kún.
You should add to it.
Ẹgba ni bàbá ẹ fi nà wọ́n,
Your father whipped them with cane.
àkéèké ni kò fi nà wọ́n.
You should whip them with scorpion.
Gbogbo bó ṣe ń wò mí lénìí, gbogbo ẹ̀dá ènìyàn
As you're looking at me today, every living creature
tó sọ pé òun fẹ́ fi kún ìyà inú ayé ẹ,
that say they want to add to your problem,
gbogbo àwọn tó ń sọ pé ò ní bọ́ nínú ìyà yẹn,
all those that said you will not escape that sufferness,
gbogbo àwọn tó sọ pé àwọn fẹ́ fi kún ogun ayé ẹ,
all those that said they want to add to the problem of your life, today host of heaven will be angry with them.
lónìí ogun ọ̀run máa bínú sí wọn. À ń sọ̀rọ̀ lógun tó lágídí.
We're talking about an obstinate warfare.
Ìyẹn ni pé ogun ìpìlẹ̀ tó sọ pé òun ló ń pa bàbá ńlá ẹ,
That is the foundational warfare that said they are the one that killed your forefathers.
ìgbé ọwọ́ òun la bí ẹ lé lórí,
That you are born in their hand.
dandan ni pé kò ń pa ẹ́, kò lè rí ẹ pa.
That is a must for it to kill you. It will not have you to kill.
Lọ́sẹ̀ yóò máa para ẹ̀.
This week they will kill themselves.
Wàá gbọ́ o, Gbogbo àwọn tó fọwọ́sowọ́papọ̀ lórí ọ̀tá yìí pé kó máa lépa ẹ.
Listen. All those that come together with your enemy that they should continue to purchase you. To pursue you.
Lọ́sẹ̀ yìí, ẹgba Ọlọ́run máa bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
This way, the rod of the Lord will meet them one by one.
Ìmọ̀ràn wo ni wọ́n fún ọ̀tá yìí pé kó máa lépa ẹ?
Which counsel are they giving to your enemy to continue to chase you?
Lónìí ogun ọ̀run máa kọjú ìjà sí wọn.
Today, host of heaven will go against them.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á gba Kristi gbọ́.
You, the children of God, let us believe in Christ.
Kò sógun kankan táwa lè ṣẹ́ tí Kristi ò bá ṣẹ́gun fún wa.
There is no battle we can overcome if Christ is not overcome it for us.
Nígbàkigbà tí ogun bá dìde, ké pe Ọlọ́run.
Anytime the battle, call on God.
Ogun tó lágídí, fi àdúrà tó lágídí pàdé ẹ̀.
That stubborn warfare, use a stubborn prayer to meet it.
Fàdúrà tó nínánú pàdé ẹ̀.
Use a prayer with fire to meet it.
Eléyìí tó bá gbà láàárọ̀ tó stubborn, fi ìṣọ́ òru kún.
Even the one you render in the prayer and is still stubborn, add vigil to it.
Pé bàbá ẹ.
Call your father.
Kí bàbá ẹ̀ náà kó dìde ogun sí wọn.
For your father to rise warfare.
Bàbá ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run alààyè tó dá ẹ.
Your father that I mentioned there is the living God that created you.
Bẹ́ẹ̀ ni.
Oh, yes.
Bó ṣe rí nìyẹn.
That is how it is.
Ẹ wá wo ìmọ̀ràn
Now, look at the advice
tí àwọn wọ̀nyí fún Jeroboam kí ogun kó bàa lè máa pọ̀ lórí àwọn ọmọ Ísírẹ́lì.
that these people gave to Jeroboam for sufferness to be much upon the children of Israel.
Lónìí, bó ṣe ń wò mí, ogun tán nínú ayé ẹ.
Today, as you're watching me, end will come to warfare in your life.
Ogun tán nínú ayé àwọn ọmọ ẹ.
End will come to the like warfare of the life of your children.
Gbogbo àwọn tó sọra wọn di òmìrán
All those that has made themselves giant and stalwarts and assisting the problem of your life.
tá ń ran ogun ayé ẹ lọ́wọ́ tí wọn ò fẹ́ kó kúrò ńbẹ̀.
They don't want it to leave your life.
Bí wọ́n ṣe jẹ́ òmìrán tó, ilẹ̀ tó ń dúró lélẹ̀ ní ó bẹ̀rẹ̀ sí bínú sí wọn.
As much as they are giants, even that ground they are standing upon today will begin to go against them.
Àdúrà ní kó gbà.
You should just go into prayer and have faith in God.
Nígbàgbọ́ nínú Ọlọ́run. Yóò dáa fún yín.
It shall be well with you.
Mo ní yóò dáa fún yín.
I said it shall be well with you.
Ẹ bá mi lọ sí ẹsẹ̀ orí 13.
Let's go into chapter 13
Ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 8.
from verse 1 to 8.
Sì kíyèsí, ènìyàn Ọlọ́run kan láti Júdà wá sí Bẹ́tẹ́lì nípa ọ̀rọ̀ Olúwa. Jeroboam dúró lẹ́bàá pẹpẹ láti fi tùràrí jóná. Ó sì kígbe sí pẹpẹ náà nípa ọ̀rọ̀ Olúwa. Ó sì wí pé, "Pẹpẹ, pẹpẹ, báyìí ni Olúwa wí. Kíyèsí, a ó bí ọmọ kan ní ilé Dáfídì, Jòsáyà ní orúkọ rẹ̀. Lórí rẹ̀ ni yóò sì fi àwọn àlùfáà ibi gíga wọ̀n-ọn-nì tí ń fi tùràrí jóná lórí rẹ̀ rúbọ. A ó sì sun egungun ènìyàn lórí rẹ̀." Ó sì fún wọn lé àmì kan lé ọjọ́ kan náà wípé, "Èyí lé àmì tí Olúwa ti ṣe. Kíyèsí, pẹpẹ náà yóò ya.
Oh,
Eérú tí ń bẹ lórí rẹ̀ yóò sì dànù."
wo gbogbo pẹpẹ
Every altar
tá a dúró lé, tá a ti ń pè ẹlẹ́dàá ẹ,
that we stand upon to call your spirit, that have been calling the spirit of your children.
tá a ti ń pè ẹlẹ́dàá àwọn ọmọ ẹ, lónìí pẹpẹ yẹn ya lórúkọ Jésù Kristi.
Today, that altar will tear into pieces in the name of Jesus Christ.
Pẹpẹ yẹn ya lónìí lórúkọ Jésù Kristi.
The altar is rented in the name of Jesus Christ.
Pẹpẹ oní pẹpẹ yẹn yóò ya.
Even that altar will
Alágbára nínú alágbára ń bọ̀, tí í ṣe Jésù Kristi.
The mighty man is coming. That is Jesus Christ.
Ó fẹ́ fọ́ pẹpẹ ibi, pẹpẹ ogun ìdílé.
He wants to turn every evil altar. Every altar of Today, they shall rent in the name of Jesus Christ.
Lónìí gbogbo ẹ̀ yóò ya lórúkọ Jésù. Ogun tó lágídí tó sọ pé òun ní fi ayé ẹ̀ sílẹ̀,
That obstinate warfare that said they won't leave your life.
òpin yóò dé bá lónìí.
And we come unto them.
Orí pẹpẹ tó ń dúró lé lórí lónìí yóò ya dànù.
Even the altar they're standing upon. Today, it shall rent.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Yes.
Ó sì ṣe nígbà tí Jeroboam ọba gbọ́ ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run tí ó ti kígbe sí pẹpẹ náà, ó wí pé, "Ẹ mú un." Ọwọ́ rẹ̀ tí ó nà sí i sì gbẹ.
Ó gbẹ, ọwọ́ yẹn gbẹ. Bẹ́ẹ̀ ni.
The hand went dry.
Ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ Ọlọ́run
The hand that is different from the hand of God
tá a nà sínú ayé ẹ, lónìí ó máa gbẹ.
that is stretched into your life. Today, it will go dry.
Ó máa gbẹ dànù lórúkọ Jésù Kristi.
It will dry in the name of Jesus Christ.
Ọwọ́ oṣó, ọwọ́ àjẹ́, ọwọ́ ẹlẹ́bọ lóògùn, ọwọ́ ẹni ibi nínú ayé ẹ, lójú oorun, lójú àlá, lónìí yóò gbẹ lórúkọ Jésù Kristi.
The hand of the witches and wizards of evil and evil people in your life today, it will go dry in the name of Jesus Christ.
Ọwọ́ tó bá nà sí ìránṣẹ́ Ọlọ́run,
The hand that you want to stretch forth to the servant of That hand went dry.
ọwọ́ yẹn gbẹ dànù. Bẹ́ẹ̀ náà ni ogun ìdílé nínú ayé lẹ́ni ó gbẹ dànù.
So also warfare in your life today will dry.
Ogun àìsàn nínú ayé ó gbẹ dànù.
Warfare of sickness will go dry.
Gbogbo ogun ibi nínú ayé ó gbẹ dànù.
Every evil warfare will go dry.
Nínú ayé àwọn ọmọ ẹ ó gbẹ dànù.
Our children, they will be dry.
Nínú ayé mi náà ó gbẹ dànù.
In my own life, they will go
Nínú ilé ẹ ó Ibi ọwọ́ yẹn gbẹ dànù lórúkọ Jésù Kristi.
Any creature that lay any evil hand, it will go dry in the name of Jesus Christ.
Mo fẹ́ kí a gba àdúrà yìí.
I want us to render this prayer.
Gbà á jẹ́ kó nínánú.
I want you to render it with fire.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan pé àdúrà ogun tó lágídí, àdúrà tó lágídí ló wà fi lè já.
Just like I told us the other time, that the stubborn warfare must be chased out with a stubborn prayer.
Àrá agbára sán.
The thunder of power, and you, the counsel of evil, of the wicked,
Ẹ̀yin ìgbìmọ̀ ìkà. Àwọn àjẹ́. Ẹgbẹ́ òkùnkùn.
the ones in darkness,
Àrá Ọlọ́run sán.
the thunder of the Lord strike.
Ẹ̀yin ìgbìmọ̀ ìkà.
You, the gathering of wicked,
Ẹ̀yin ìgbìmọ̀ oṣó, ẹ̀yin ìgbìmọ̀ àjẹ́.
the gathering of the witches and wizards over my life, the thunder of the Lord will strike and scatter them in the name of Jesus Christ.
Lórí ọ̀rọ̀ ayé mi, àrá Ọlọ́run sán. Kó o sì tú wọn ká ní orúkọ Jésù Kristi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ìsà òkú múlẹ̀
All those who has made a covenant with the grave over my life, today,
lórí ọ̀rọ̀ ayé mi ní òní, àrá Ọlọ́run kó tú yín ká.
the thunder of God will scatter you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ìsà òkú múlẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi lónìí, àrá Ọlọ́run kó tú yín ká.
All those who have made covenant with the grave concerning my life, today, the thunder of God will scatter you.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Ìwọ ọfà kò ṣeé ṣe,
You, the arrow of impossibility.
ọfà kò ṣeé ṣe ohun rere gbogbo
The arrow of impossibility of good things that entered into my life.
tó wọnú ayé mi, mo pàṣẹ fún ẹ báyìí pẹ̀lú àdúrà tó ní àrá nínú.
I command you now with a prayer of thunder.
Ó yá jáde kúrò nínú ayé mi, jáde kúrò nínú ayé mi.
Get out of my life. Out of my life.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Gbogbo ohun ó ṣe, ohun rere ó ṣe é ṣe, ohun rere, ohun rere, ohun rere, ohun gbogbo tá à ń pè ní ohun rere láti òní lọ wọnú ayé mi lọ.
Every possibility of good things and everything called good, starting from today, enter into my life.
Ìgbéga, ìṣerere, àánú, ògo wọnú ayé mi lọ́sẹ̀ yìí lórúkọ Jésù Kristi.
Motion, good things, mercy, glory, enter into my life this week. In the name of Jesus Christ.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Gbogbo ẹ̀yin okùn ìdáàbò tí ẹ jẹ́ kí n kọjá lọ síbi ìṣerere mi,
All you rope of failure that debar me from going to my place of success, today, break.
lónìí ẹ máa já dànù. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Olúwa jẹ́ kí aṣọ bọ́ lára ẹ̀.
Oh Lord, let their garment be taken away from them.
Gbogbo ẹni tó ń fi ogun àdàbí jà mí,
All those that are waging against me with the war of war, let garment be taken away from them.
Olúwa jẹ́ kí aṣọ bọ́ kúrò lára ẹ̀. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Gbogbo pẹpẹ tó gbàbọdè lòdì sí mi
Every altar that compromised evil against me, today, fall down flat.
lónìí, ó yá ya lulẹ̀. Gbogbo pẹpẹ tó gbàbọdè lòdì sí ìtẹ̀síwájú mi,
Every altar that compromised with evil against my progress, that is against the progress of my children, fall down in the name of Jesus Christ.
lòdì sí ìtẹ̀síwájú àwọn ọmọ mi, ó yá ya lulẹ̀ lórúkọ Jésù Kristi. Ó yá ya lulẹ̀.
Fall down.
Gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Tẹríba ká gbàdúrà.
Bow down your head and let us pray.
Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ Ọlọ́run àṣẹ, agbẹ́ ọ̀gá yọ̀ ológo ní orúkọ Jésù Kristi, bàbá gba ọpẹ́ wa.
Everlasting Father, God of light, God of authority, we exalt you, we praise you. Accept our thanks in the name of Jesus Christ.
Ọlọ́run alààyè, mo fẹ́ kó dìde pẹ̀lú àrá.
The living God, I want you to rise with your thunder.
Gbogbo agbára kágbára
And every contrary power
tó.
Tó dìde ogun sí àwọn ọmọ rẹ, sí àwọn ìránṣẹ́ rẹ, lónìí, ayé wọn jẹ́ kó gbẹ dànù.
that is raising warfare against your children, against your servants. Today, let their life go dry.
Ogun náà kó gbẹ dànù.
And let the warfare go dry.
Ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá kó gbẹ dànù.
Our household warfare from the father and the mother go dry.
Ogun ọ̀run kó dìde sí wọn.
Host of heaven rise against them.
Ọlọ́run alààyè, áńgẹ́lì Ọlọ́run alààyè, mo rán an sí yín bẹ́ẹ̀ ṣe ń wò mí lónìí. Áńgẹ́lì Ọlọ́run alààyè kó gbè yín níjà.
I send the angel of the Lord as you're watching me today to fight for you.
Lójú oorun, lójú àlá, kó gbè yín níjà.
In your dream, in your sleep, it will fight for you.
Kẹ́ ẹ ṣe rere.
You will prosper.
Ọ̀nà kó là fún yín.
Ways will be open for you.
Ká nípàdé ayọ̀.
We have a joyful meeting.
Ká pàdé láyọ̀ àti àlàáfíà.
We will meet in joy and good health.
Ikú ò ní nípa lórí yín.
Death will not power over you.
Àrùn ní sọ yín lọ́yọ̀. Ogun ìdílé ò ní borí yín.
Sickness will not power over you. Household warfare will not overcome God of Sadela will protect you.
Ọlọ́run Sadela kó ṣíjìbò yín. Gbọ́ àdúrà náà.
Hear the prayer.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ àti Olódùmarè kó máa bá yín lọ láti sìn lọ títí láéláé.
Amen. Àmín. Amen.